Ẹlẹ́dàá mi mọ̀mọ́ gbà bọ̀dé, mọ̀mọ́ gbà bọ̀dé, orí adé ni mí. Ẹlẹ́dàá mi ṣàánú mi, ṣàánú mi o. Mọ́ jẹun wáyé bí aláì wáyé o. Bàbá mi Àdìgún, dákun, dákun jèbùrẹ́. Àwọn olùbẹ̀bẹ̀ dákun jèbùrẹ́. Wọ́n gbọ́ orí tí ó bá dádé ṣe bí nínú agogo dẹ ní ti ń wá. Ọrùn tí ó wé èjìgbà ìlẹ̀kẹ̀ ṣe bí nínú agogo dẹ náà ní ti ń wá. Bàbá ráìdí tí ó wọ̀sẹ̀ ẹ̀gẹ́ aṣọ bá ti tọ̀nà yìnrìnyìnrìn ṣe bí nínú agogo dẹ náà ní ti ń wá. Bàbá mi Àdìgún dákun, dákun, dákun jèbùrẹ́ àwọ̀. Ọmọ ọba o, èmi dára, èmi dára. Ọmọ ọba o, èmi dára, èmi dára. Èmi nìkan ni mo dára jù nínú gbogbo ẹbí. Èmi nìkan mo dára jù nínú gbogbo ará. Ọmọ ọba o, èmi dára, èmi dára. Ìwọ dúdú bí aró, ìwọ lẹ̀lẹ̀ bí osùn. Ìwọ lọkọ mi ò jẹ́ n máa bá ọ relé bàbá tó bí ọlọ́mọ. Ọmọlá ni mí. Èmi ni ọmọ wájú ọlọ́kọ̀ tí ń sanwó. Ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ a sì máa ṣe jìgbà lẹ̀kẹ̀ nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọmọ ká fọ̀pá wa, ká fàjẹ́ wa, ká sọ́pánù, ká ṣàjẹ́nù, ká fò gèdègèdè ọwọ́ wa kọ̀ délé ìṣẹ̀rí nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọmọ onítìgbò mẹ́kùn, ọmọ èyí gbà, ọmọ olúgbòkun yìnbọn. Èmi lọmọ owó mo dà lóṣù, owó mo dà lówó délé. Sẹ́yìn ò mọ̀ pé owó orí àkẹ́sọ́ ní dòkò káàkiri nílé bàbá tó bí mi lọ́mọ. Ọmọ wájú ọlọ́kọ̀ tí ń sanwó. Èmi lọmọ fàtàrí wòran, ọmọ gbómúléró, mo jalè kan, ọmọ àyíbámọ̀ lásopọ̀ sopọ̀. Ọmọ ń gbòòrò nílé, ó ń gbòòrò lóko, ọmọ onígbàlé. Ọmọ onílògbà ìṣòwò ni mí o. Ọmọ ọlá ni mí ọmọ. Àrẹ̀mú olólùfẹ́ mi, ọ̀rọ̀ ńlá ló bí mi yìí. Èé ṣe pé mi ní òótọ́ láwòrè. Ilé ọlá la gbé bí n lọ́mọ. Ikú ló dé, ló mú ìyá mi sọ́dọ̀. Àìlera dá ìyá àgbà dùbúlẹ̀ àìsàn. Ìyàwó bàá mi sì ń fìyà jẹ mí. Bàá mi ò sì gbà mí gbọ́. Ni mi ṣe kúrò nílé pé kí n wá sábà yín, kí n wá ṣàjẹ́ wá. Kémi náà lè jẹ́yàn, kí n lè lọ tọ́jú ìyá àgbà nílé. Tọ́mọ aláṣọ mi wá ń wà kísà, tọ́mọ ẹlẹ́ran mi ń jẹgun. Alárẹ̀mú, ṣebí wọ́n pé orí tí yóò bá dádé, inú agogo dẹ ní tí ń wá. Ọrùn tí ó wé èjìgbà ìlẹ̀kẹ̀, ṣebí inú agogo dẹ náà ní tí ń wá. Bàrá ìdí tí ó wọ̀sẹ̀ ẹ̀gẹ́ aṣọ bá ti tọ̀nà yìnrìnyìnrìn, ṣebí inú agogo dẹ náà ní tí ń wá. Aláì.